Baba Lai Mohammed, ìkà máa níyìn, ẹ máa dà àríjẹ ní mọ̀dàrú mà níyìn. Ah ah, ìjọ ò lè fẹ́ change? Ẹ pa irọ́, pa irọ́, pa irọ́. Ọmọ ọmọ yín bí pé, "Grandpa, why are they calling you Lai Lai Mohammed?" Bàbá wọn ní tọmọdé ò bá mẹwẹ, a máa jẹ́wẹ́ sọ́wọ́ ọ̀tún, a máa jẹ́ òwe sọ́wọ́ òsì, a máa ní ẹwẹ́ ní òwe ní. Ṣàgbàlagbà tí yín náà mẹwẹ́ ni? Ẹ dẹ̀ mẹwẹ́, ẹ mọ̀wé, ṣùgbọ́n tó parí jẹ́ ní màdàrú ní àríjẹ níbi ìbàjẹ́ ní tí àwọn ọmọ tí ẹ bí tí wọn ò lè pè yín ṣàkíyèsí. Baba Lai Mohammed, why are you like this? You said ó normal kó máa jí àwọn èèyàn gbé. Kidnapping is normal, that in the developed countries they do kidnap school children. Baba, why are you like this? Baba Lai Mohammed, let me tell you one thing. Lai Mohammed, ẹ gbórí ilẹ̀ o, ẹ jẹ́ kú o, ẹ gbórí ilẹ̀ o, ẹ jẹyẹ. Ẹ gbórí ilẹ̀ Yorùbá o, ẹ mú mi o, ẹ gbórí ilẹ̀ Yorùbá o, ẹ ṣeun rere. Ẹ ti gbórí ilẹ̀ Yorùbá o, ẹ ti dọmọ Yorùbá. Àṣẹdọwọ́ ilẹ̀ o, àwọn bàbá wa. Bàbá, ilẹ̀ Yorùbá máa bèrè lọ́wọ́ yín. Lieutenant General Army ní Indian, Lieutenant General Azmaini Zaid, kí ló sọ? Ó ní wípé pé láti forgive àwọn terrorists that's left for God, and for them to meet their God is our responsibility. Ọlọ́run ló lè dáríjì bandits, so responsibility ìjọba láti rán bandit lọ sọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run dáríjì bandits tó bá wùn kó dáríjì wọn. Ẹ fún àwọn terrorists ní amnesty. Bàbá, whenever they want to say anything, ẹ dẹ̀ máa bọ́ síta, ẹ dẹ̀ máa sọ̀rọ̀. Ṣé ẹ bí àwọn ọmọ dáadáa ni? Ṣé ọmọ gidi ò sínú àwọn ọmọ yín ni? Ṣé ẹ lẹ́bí re ni? Àwọn ẹbí yín ò sún wọn ni tí wọn lè bá yín wí, tí wọn lè bá yín sọ̀rọ̀? Lóòótọ́ ni kò kí ń ṣàṣà Yorùbá láti sọ̀rọ̀ fọmọ kékeré láti sọ̀rọ̀ sí àgbàlagbà. Bàbá, bẹ́ẹ̀ àgbàlagbà yín ṣe láńgbáláńgbá. Ok, assuming pé ilẹ̀ Indian ó jìnnà. General Sani Abacha ó ní if insecurity should lasted for over 24 hours in a country, definitely the government knows about it. Baba, we all know pé ẹ mọ̀ nípa ẹ̀, but please, I'm begging you, don't come out and say anything again. You are irritating. We don't want to hear anything from you. Baba Lai Mohammed, we don't want to hear anything from you. You are irritating us. A fẹ́ gbọ́ nǹkan lẹ́nu Baba Lai Mohammed. Please and please. Tí ẹ bá bí àwọn ọmọ dáadáa, tẹ́lẹ̀ lẹ́bí dáadáa tó lè bá yín sọ̀rọ̀ gidi. Bí àwọn dẹ̀ bá yín sọ, ẹ gbọ́ ni. Baba, please don't come out and say anything again. These people are threatening us. Garba Shehu bọ́ síta. Ó ní anyway tó bá ti pa màálù, pé káwọn ará abẹ má sùn. They will retaliate. Another cow tún bọ́ síta níjọ́ wo, ó sọ pé òun fún gọ́ọ̀mẹ̀ntì di 24, on the 24th, tí wọ́n bá fáwọn ní ₦475 billion fún màálù àwọn tó pa ní South West, then action will be taken. Wọ́n kidnap àwọn ọmọ ẹ̀, fún wọn ní ransom. Ẹ mọ̀ pé ní process wọ́n fi kidnap àwọn ọmọ yìí, ọmọ kan àbí méjì ń sọ ẹ̀mí ẹ̀ nù. Bàbá, tó bá jọmọ yín kọ́, tó bá jẹ́ lára àwọn ọmọ ọmọ yín kọ́, ẹ bẹ̀rù àtúbọ̀tán, ẹ bẹ̀rù àti sùn. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà òdì tó bá gbórí ilẹ̀ Yorùbá tó jẹ, tó jẹku, tó gbórí ilẹ̀ Yorùbá tó jẹja, tó gbórí ilẹ̀ Yorùbá tó mu omi, tó gbórí ilẹ̀ Yorùbá tó gbatẹ́gùn ilẹ̀ Yorùbá, tó bá dalẹ̀ ọmọ Yorùbá, tó bá gbàbọ̀dẹ̀ fún wa ní tàǹtà nínú Yorùbá Nation táwọn fà lọ yìí, ilẹ̀ á mu. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, bàbá. Gbogbo ọmọ Yorùbá nílé lóko tó bá gbàbọ̀dẹ̀ fọmọlẹ̀ Yorùbá, ilẹ̀ á mú yín, torí ah ah, bàbá, kọ́nàkọ́nà yín ń na ọmọ ẹ̀ga o. Kọ́nàkọ́nà yín ó ti ń na ọmọ ẹ̀ga jù. Ìjà ń bọ̀. Àmọ́ pé àwọn Fúlàní wọ́n rí láti pa everybody tán, but àwa náà ò ní gbà. Ẹ̀yin Yorùbá, I'm not here to create panic or to create chaos, but mo ń bẹ̀ yín ní kó ní kálukú yín lọ múra kalẹ̀. These people are not joking.
Àwọn kan dẹ̀ wọ́n sọ wípé tó pé mi ò kàwé púpọ̀, mo máa ń sọ fún yín every time. Wọ́n ní tí èèyàn bá fẹ́ mọ èèyàn, you just have to know the weakness and the strength of the person you want to live with, then you're good to go. Tó bá ti mọ weakness ẹ̀ tó fẹ́ live pẹ̀lú ẹ̀, tó dẹ̀ mọ strength ẹ̀. Wọ́n ti àwọn ìjọba Fúlàní ti mọ̀ pé strength ọba Lai Mohammed ni pé kí ó gba owó, kó dẹ̀ lọ pa irọ́, kó mú irọ́ lódìdí, kó jù síta. Is a shameless old man. Ẹ jọ̀ọ́, ẹ subscribe sí YouTube channel mi, Yorùbáwùyí, because bá ṣe ń bá lọ yìí, mo mọ̀ pé Facebook will block me one day and I don't fucking care. I will say the truth. It's getting too much of Buhari and his cabals. Baba Lai Mohammed, you are the problem to Buhari government. You are the problem to Buhari government. Kí ni nǹkan kí la ṣe fún yín? Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni tó bá dalẹ̀ máa balẹ̀ lọ. Gbọ́n tó bá dalẹ̀ Yorùbá, lọ́kùnrin ni lóbìnrin ni, ẹ máa bá ilẹ̀ lọ ni. Gbọ́n tó bá dúpọ̀ máa ta ọmọ Yorùbá sọnù, ẹ máa bá ilẹ̀ lọ ni. Kí la ṣe fún yín? You can't fix the road. You can't fix anywhere. Àwọn èèyàn accident lórí títì, ẹ fix ọ̀nà, ẹ tún pé insecurity normal. Ṣé èèyàn tó bá lọ́pọlọ lórí, tó wà in the right sense, á sọ pé insecurity normal even in the developed country? Hey, Joe Biden, President Joe Biden, I'm appealing to you. Please come to our aid. Let the information of minister in America come and reply Lai Mohammed. Lai Mohammed said they do kidnap in America also. They do kidnap students in America, and the American president are not doing anything. President Joe Biden, please come to our rescue. Bring out somebody that have wisdom, a brave human being, a normal human being, to reply Lai Mohammed. And the UK government, they should help us prove to Lai Mohammed with his propaganda that kidnapping is normal. Why will a man in his right senses say that? Baba, ẹ máa mọ gọgọrọ ṣá, àbẹ máa ń fagbó. Kí ni problem tẹ ní? Ẹ̀yin nìkan lẹ wà nílùú ni. Before anything ẹ ti bọ́sítà, before anything ẹ ti bọ́sítà, ẹ bí àwọn gidi tó lè bá yín sọ̀rọ̀. What's the problem? Baba, don't get me upset. Ọmọ kékeré kì í bọ́ gbalagbà nílẹ̀ Yorùbá. Àwọn tó bá get wa upset, a máa rọmi sí yín fúrọ̀. Kí ni problem tẹ ní? Ẹ ní wá lára, bàbá o, ọlọ́dẹ máa ní lára ní. Kí ló dé? Kí ló tẹ̀ ní wá lára? Kidnapping is normal. Why will kidnapping be normal? Ṣẹ́yìn gan normal? Ṣe gbádùn ṣá? Abẹ́rẹ́, be careful o. Gbogbo ẹni tó bá ti gbàbọ̀dẹ̀ fún ilẹ̀ Yorùbá, kódà àwọn Fúlàní tí wọ́n sọ pé àwọn 24 hours, àwọn kíní kan máa ṣe kíní kan fún ilẹ̀ Yorùbá, wọ́n gbó ilẹ̀ Yorùbá, wọ́n jẹ oúnjẹ wa, wọ́n mu omi wa, wọ́n gba atẹ́gùn wa, wọ́n ti bá àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá mulẹ̀. Àṣẹ tí wọ́n dọwọ́ ilẹ̀ tí wọ́n jọ pẹ̀lú àwọn alálẹ̀ ilẹ̀ á bí, ilẹ̀ á mú yín, ilẹ̀ á béèrè lọ́wọ́ yín. Ẹni wá lára jù. Bàbá, keep your mouth o, keep your mouth quiet. Kẹ́ bá gbẹnu ẹnu yín tó gùn bí kẹ́tù náà yẹn, kẹ́ bá gbé síta mọ́ ká bá sọ̀rọ̀ níbi bí wọ́n ṣépè fún yín ni. Bàbá, be careful o. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ for now.